Ìyá mi ò nínú rẹ̀, ọlọ́kàn rẹ̀. Mo gbọ́ pa bímọ ẹ̀rù Ẹlẹ́dùmarè bá mi, mo gbóṣùbà fọlú. Ayaba mi Olúyọ̀mbọ̀. Ẹsẹ̀ ìbílẹ̀ lọ́ba wà ní owó dé wòdé wòdé. Ẹ̀yìnkùlé lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀. Yàrá lọ́ba wà ní wọ̀kọ́kọ́ lé wá. Kí lorúkọ bébì?
Anointed Emmanuel.
Mama Manuel. Máa bọ̀ nígbà gèdè ọkọ̀ àmórígbà ọdún ọdún rẹ̀ lọ sí ìmọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba. Ìyá mi jòjòló. Mo gbé kíní ọ̀hún dé Elédùmarè nípa ọlẹ́kùn. Ọ̀pọ̀ ọdún ooo. Ọkùnyèdún ọ̀yàbà mi Olúyọ̀ ń bọ̀. Mọ̀ mi fọlú. Ọ̀níṣẹ́ lẹ́yìn kọ́kọ́. Ikú olójijì ò wá nípa ọ́. Àrùn tí sẹ́ gbajúmọ̀ ọmọlé Ọlọ́run níjó wọlé tọ̀ ọ́ wá. Ọmọ ọbẹ̀ ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ́ ọbẹ̀ náwó. Mo gbọ́ pé bímọ ẹ̀rọ Ẹlẹ́dùmarè bà mí o. Ìyá mi jòjò lówó lólùfẹ́ mi ni. Ọ̀pọ̀ ọdún ẹgbẹ́ ọmọ Lisa bí ọmọ gbòǹgbò àkàlà. Mo wó kí bàbá tó bí ọlọ́mọ ṣé wọ́n rẹ̀ bẹ̀ ṣé ò ní sí kankan. Ẹgbẹ́ ọmọ Lisa bí ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ lákẹjọ bí à ń sẹ́.